Ẹ kú déédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Oòduà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ijó á máa dé bájó fún wa, ayọ̀ á máa dé Báyọ̀ fún wa o. Etí tẹ fi ń gbọ́ wa kò ní dí o. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o. Ọwọ́ tẹ fi ń tẹ like sókè ò ní gbé o. Ẹ ní fi gbọ́mọ sí o. Ojú ilé yín á rójú, ilé yín á ráyè o. Ilẹ̀ Yorùbá kò ní dàrú o. Iléeṣẹ́ Kóìkì, ibẹ̀ la ti ń mú wá fún yín bí ẹdun, ibẹ̀ la ti ń fọ̀ bí òwe. Òní ní on the 15 of May, tó bọ́ sí Thursday tí àwọn Yorùbá ń pè ní Ọjọ́bọ̀. A ní ká wá ṣí wa létí pé bí eré bí eré, wọ́n ti ń pa wá lọ. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep. Bí eré bí eré, wọ́n ti ń pa wá lọ. Ṣé ẹ rí bó ṣe ń lọ ní Òkè Ògùn tí Fúlàní tí wọ́n figi fọ́ orí Àmọ̀tẹ́kùn? Ṣẹ bọ́ ṣe orí Àmọ̀tẹ́kùn yẹn? Tó bá jẹ́ pé wọn ò tún fi kankan tẹ́lẹ̀ ẹkùn ni, ó ṣeé ṣe kó jẹ́ eléyìí tá à ń wí yìí kọ́ ni a máa máa rí. Bẹ́ẹ̀ náà ni ṣẹ dẹ̀ ti gbọ́ pé nínú àwọn ọba tó jẹ́ ọba ilẹ̀ Yorùbá tó wà ní Kogi ní Okun pé wọ́n jí ọba gbé, wọn ò tíì mọ in and out ẹ̀ báyìí. Wọn náà Fúlàní náà ló jí wọn gbé. Torí ẹ̀, ẹ jẹ́ káwa Yorùbá, ẹ jẹ́ á jí gìrì, ẹ jẹ́ ká jí ká má sùn. Nítorí wípé à ń sọ fún yín pé àsìkò ti tó, wọn sọ fáfọ́jú pójò ń rọ̀, à ń tẹnumọ́ ní gbogbo ìgbà. À ń tẹnumọ́ ní gbogbo ìgbà. Ṣẹ rí Yorùbá Nation rally tó ń bọ̀ lọ́nà yìí, ẹ jẹ́ ká lọ fọkàn ara wa balẹ̀. Ẹ má jẹ́ ká ṣojo. Ní agbára Ọlọ́run, a máa gbà á. Nítorí wípé kò ń ṣe àwa la ránra wa, Ọlọ́run ló rán wa. Ṣùgbọ́n àsìkò ti tó tá a máa gbà á. Ẹ̀yin èèyàn wa nílé lóko lájò, ẹ má jẹ́ ká bẹ̀rù. Because ebi ti ń pa àwọn èèyàn sínú ilé already. Torí ẹ má jẹ́ kíkú bà wá lẹ́rù, ẹ jẹ́ ká bọ́ta. Lágbára Ọlọ́run, ẹ̀mí wa ò ní bá lọ. Nítorí tẹ bá wo ìlú nísìnyí, àtẹni tó ṣe Yorùbá Nation àti tó ṣe Yorùbá Nation, everybody lebi ń pa, ẹní kàn ló mọ̀, ẹní bà ló mọ̀. Àwọn Yorùbá ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹní bà ló mọ̀, òkò burúkú kò ní bà wá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa share program, ẹ bá wa like ẹ̀, ẹ bá wa pín káàkiri. Torí wípé ẹní bà òun ló mọ̀ o, ẹní kàn òun ló mọ̀. Torí ẹ̀, ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká yára wa lọ́pọlọ. Torí bí eré bí eré, àwọn èèyàn ń kú lójoojúmọ́. Ṣẹ róye sójà tí wọ́n pa dànù lẹ́nu ijọ́ mẹ́ta yìí? Ẹ mọye àwọn sójà tán pa dànù. Tá bá wá wọn lọ, ọmọ Yorùbá àtọmọ Íbò ló máa pọ̀ jù ńbẹ̀. Kò lè sọmọ Haúsá àti Fúlàní ńbẹ̀. Wọ́n pa àwọn ẹni ẹlẹ́ni, wọ́n pa wọ́n dànù. Ebi náà, ìyẹn ń pàwọn èèyàn mọ́lé. Àwọn Boko Haram, àwọn yẹn fi ìbọn pa àwọn èèyàn. Àwọn kidnapper, àwọn yẹn ń jí àwọn èèyàn gbé láti fi ṣọrọ̀ ajé, láti fi rówó. A dẹ̀ ń sọ fún wa pé one Nigeria. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò mọ̀ pé ogun ń bọ̀ tó yẹ kán dira. Wọ́n yìí bá àwọn olóṣèlú máa jójó oníbejì kiri. Wọ́n bá àwọn oníbejì olóṣèlú máa jíjó gidi, wọ́n tún ń sà wọ́n. Bẹ́ẹ̀ ìyà ń jẹ àwọn náà. Ṣùgbọ́n wọ́n ti sọ àwọn olóṣèlú yẹn dọlọ́run. Òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n ṣí ọpọlọ lẹ̀ kọjá ara wọn. Màá rọ̀ wá, màá bẹ̀ wá, ẹ jẹ́ ká lọ múra o. Ẹ jẹ́ ká lọ múra o. Àsìkò tá a wí, àsìkò ìjà òmìnira ni. Ẹ wo Libya ńsìnyí. Libya ń gbóná janjan. Gbogbo Áfríkà ló ń gbóná janjan, gbogbo àgbáyé gan ni. Torí wípé oníkálukú ń jà fún ẹ̀tọ́ ẹ̀. Ẹ jẹ́ káwa náà dìde. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ebi pa kú sínú ilé ńsìnyí, ìjọba ò lè mọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká bọ́ta, ká má bẹ̀rù ikú. Torí tí a bá ń bẹ̀rù, ikú tá à ń sá fún yẹn náà máa padà wá pa wá gbẹ̀yìn náà ni. Ẹ jẹ́ ká bọ́ta. Ẹni tọ́lọ́run bá ti kọ pé ikú ìbọn ló máa kú, òun ló máa kú, kò lè tàsé. Ẹni tọ́lọ́run bá ní kò ní pa, kò ní pá ni. Torí ẹ má jẹ́ ká bẹ̀rù o. Ẹ jẹ́ ká dúró. Bí eré bí eré, wọ́n febi ń pa wá lọ. Bí eré bí eré, Àwọn Fúlàní ń wọlé, wọ́n ń pa àwọn èèyàn. Ẹ tún wo JAMB lẹ́nu ijọ́ mẹ́ta yìí ńsìnyí. Gbogbo àwọn ọmọ tí wọ́n lose sí JAMB, ọmọ kan wọ́n ló lọ gbé oògùn eku jẹ. Kò ń ṣẹjọ́ wọn náà tó lose. Ṣọ́mọ ẹ̀mí ìsìn tó ronú nǹkan tó máa jẹ táwọn òbí ẹ̀ ò fún lówó, tébi ń pa á, tó dẹ̀ lọ sí school. Ṣé ẹ̀mí ò lè sí níbi ibẹ̀ yẹn? Ibi tó ti máa rí nǹkan jẹ, ẹ̀mí wọn máa pé méjì. Gbogbo àwọn ọmọ tó ṣe JAMB lọ́dún yìí, àwọn tó pọ̀ jù, wọn ò mú cut off mark. Kí ló fà á? Ebi ni. Àpẹẹrẹ tẹ́ máa fi mọ̀ pé ebi tó ń pa àwọn èèyàn lẹ́nu ijọ́ mẹ́ta ó ju tàtẹ̀yìnwá lọ nìyẹn. Àwọn àpẹẹrẹ tẹ́ máa fi mọ̀ nìyẹn. Ọmọ yẹn, ó dà pé Ìkòròdú ló ti ṣẹlẹ̀, pé ọmọ Abẹ́òkúta ni, lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ Ìkòròdú, ó lọ jẹ pull out ògùn eku. Still náà, àwọn ìjọba ò lè ṣe bí pé àwọn gbọ́. JAMB gan máa ní òun ò rán ni, torí ìlú yìí, àwọn tó ń darí wa, àwọn tó ti ṣàwọ̀ ọ̀dájú ni, àwọn tí wọn ò rẹ́yàn, àwọn tí wọn ò fẹ́ kó dáa fọ́mọ tálíkà, àwọn bámbám yó. Èmi ò mọ̀ pé ebi ń pọmọ ẹnìkọ̀ọ̀kan. Ṣórú orílẹ̀-èdè bẹ́ẹ̀ yẹn la wá ní ká máa lò lọ? Ṣórú orílẹ̀-èdè bẹ́ẹ̀ yẹn, ṣó dáa ká máa lò ó lọ? Mo bi wá léèrè ni. Torí ẹ jẹ́ ká ṣí ọpọlọ lẹ̀ o. Nítorí wípé tásìkò bá tó, tásìkò bá tó, kò sí baba ńlá ẹni tó lè sọ pé ká má gba Yorùbá Nation. Yorùbá Nation yẹn, a máa gbà á pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ̀yin arúgbó, ẹ̀yin náà ẹ fàdúrà máa ràn wá lọ́wọ́ tẹ́ bá lè jáde. Ẹ̀yin tẹ́ lówó lọ́wọ́, ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò láti náwó yín rèé, because a lè gbòmìnira pẹ̀lú ẹnu òfìfo. Ẹ wo àwọn èèyàn bọ́ wọ́n support EndSARS, òun ló fi wà succeed, ló fi wà successful. Ẹ jẹ́ káwa náà ká gbìyànjú gbogbo nǹkan tágbára bá ká, ká fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, ká jẹ́ kó máa yé wọn pé ọmọ aládé ni wá, kì í ṣe ọmọ ẹrú. Ibi tí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tó rò pé àní dé, a máa débẹ̀, a máa jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí èmi kàn fẹ́ jẹ́ kó máa yé yín ni pé bí eré bí eré, wọ́n ti ń pa wá lọ pẹ̀lú ebi, wọ́n ti ń pa wá lọ pẹ̀lú bandit, wọ́n ti ń pa wá lọ pẹ̀lú Boko Haram. Wọ́n náà tó kọ̀wé sí ṣọ́ọ̀ṣì tí wọ́n ti pààyàn ní Ọ̀wọ̀ ń jọ sí pé wọ́n ń bọ̀ ńbẹ̀. Ṣó ìgbà wo làwa Yorùbá fẹ́ gbọ́n ná? Ọ̀pọ̀lọpọ̀ wa, a sì lọ ń jókòó síbi ọ̀dọ̀ àwọn olóṣèlú, àì lọ ń bá wọn clap. Torí ẹ̀, still náà lójú àwọn èèyàn, ọ̀tá ilẹ̀ Yorùbá ni wá lójú wọn, torí pé à ń bá wọn sòótọ́ ọ̀rọ̀. Òmìnira ilẹ̀ Yorùbá, bí ẹ bá fẹ́, bí ẹ bá kọ̀, a máa gbà á. Ó máa wá sí ìmúṣẹ láìpẹ́ láì jìnnà, torí wípé Ọlọ́run ọba ló ń tò ó, kò kí ń ṣe àwa lágbára Ọlọ́run. Nǹkan tó máa yẹ ọjọ́ náà, Ọlọ́run ò ní jẹ́ kó wáyé. Gbogbo rere ibi tó bá ń rò pé ká má rí ṣe báyìí, kó máa jẹ́ tiwọn. Gbogbo ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ wá dìde, ẹ má gbẹ̀bọ̀dé o. Kọ́lọ́run má jẹ́ kẹ́ gbẹ̀bọ̀dé o. Gbogbo ẹ̀yin alálẹ̀, ẹ má wá gbẹ̀bọ̀dé fún wa o. Gbogbo àwọn tó bá náà fẹ́ wá gbẹ̀bọ̀dé, fẹ́ bribe yín báyìí, kẹ́ bá wọn wí o. Kẹ́ ṣe wọ́n jìbàjìbò o. Torí wípé ẹ̀yin náà pẹ̀lú àwọn nǹkan tá à ń gbèjà. Wọ́n ti fẹ́ fi ẹ̀sìn dàlú yìí rú. Àwa ò dẹ̀ fẹ́ kán fi ẹ̀sìn da ìlú yìí rú. Torí wípé ọmọ aládé ni wá, a kì í ṣọmọ ẹrú. Gbogbo àwọn ọmọ tó kú yìí nísìnyí, ṣé ẹ̀jẹ̀ wọn ò ní bi Nàìjíríà? Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ṣe JAMB tí wọn ò pass. Ẹ má blame wọn, ebi ni. Torí ọmọ ẹ̀mí, wọ́n á kó bá ìyá ẹ̀ kiri ọjà lọ, ọkàn ò sí lójú kan. Kó tó di pé ó rówó JAMB yẹn san, ẹ̀mí lọ ṣe olóṣó ni torí ó fẹ́ ṣe JAMB. Níbo ló ti fẹ́ fọkàn sí ìwé, ibo ló ti fẹ́ ráyè kàwé dáadáa tí gbogbo wọn wọn ò mú cut off mark? Iná Nàìjíríà ń jó àjórẹ̀yìn lójoojúmọ́. Ẹ wá ní ká dúró sórílẹ̀-èdè tó fojoojúmọ́ lọ síwájú, tó jẹ́ pé ó ń jó rẹ̀yìn. Ẹ̀yin wá ní káwa máa dúró lórí ìyẹn. Nítorí kí ni? Orílẹ̀-èdè Yorùbá òun ni kẹ́ jẹ́ kó jẹ wá lógún o. Torí wípé ọmọ aládé ni wá, a kì í ṣọmọ ẹrú. Ẹ má jẹ́ ká ṣera wa bí ẹrú. Ọmọọba ni wá, a kì í jagun bí ẹrú. Gbogbo ẹ̀yin tẹ́ ń like rẹ̀, ìdí ọwọ́ tẹ́ fi ń like ẹ̀ kò ní rọ. Ẹ bá wa share program, ẹ bá wa pín. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Torí náà, ọ̀rọ̀ díẹ̀ ó tó fọmọlúàbí, tó bá dénú ẹ̀, á dodindi. Òmìnira ilẹ̀ Yorùbá ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Tìlù tìfọn.
Tijó tayọ̀ òun la máa fi gbà á, kò ṣe pẹ̀lú wàhálà. Gbogbo àwọn tó bá náà máa kó wàhálà bá wàhálà wọn á bá wọn, bá wọn pẹ̀lú àwọn ìdílé wọn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Nítorí wípé àwa fẹ́ ká kúrò lóko ẹrú ni, Ọlọ́run á kẹ̀ fún wa ṣe. Tó kò ń ṣagbára wa. Kò sí nǹkan tẹ́dàá fẹ́ ṣe tọ́lọ́run ò bá yọ̀ǹda. Ọlọ́run máa yọ̀ǹda eléyìí fún wa délẹ̀. A máa rí gbà. Agbára lọ lójú àwọn aláròyé tójú òní tì wá lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run. A máa gbayì ní pẹ̀lú àṣẹ Ọlọ́run. Torí náà, ẹ jẹ́ ká lọ múra o. Yorùbá Nation rally ó ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Dídùn lọ́sàn máa so. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, wọ́n máa máa kú pìpìpìpì ní. Bó ṣe máa jẹ́ nìyẹn. A máa ṣẹ́gun ọ̀tá, a máa rẹ́yìn odi. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ bá wa support iléeṣẹ́ Koiki Media kẹ́ lè máa gbádùn wa jù báyìí lọ, torí wípé a nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn. Òun ni gbogbo nǹkan tá à ń ṣe. A dẹ̀ mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run, ibi tí a fẹ́ dé, a máa débẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ àwọn tó ní ilé ayé lọ́nà ẹ̀yin màmá wa, bóyá máa jẹ́ nìyẹn. A ní lè mú wá jù báyìí lọ fún wa. Oòduà gbè wá kúrò níbi ọ̀dàlẹ̀.